Ok, òun abuse náírà àbí jẹ́ kọ́wọ́ bá ọ wà lọ kí Bobrisky.
Ok, mo ti kọ́ tiẹ̀.
The fear of EFCC is the fear of prison. Ní ẹ̀ náà lè fẹ́ máa fi style affect everybody. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, lẹ́yìn bá fẹ́ lọ sí show, èèyàn ti ṣe calculation pé at least mo gbọ́dọ̀ bá bí 250, 300, 500 kó o bẹ̀. Nàìjíríà tí ò rọgbọ tẹ́lẹ̀, everybody á kàn fẹ́ ilé kí EFCC lọ arrest mi o, ilé kí EFCC arrest mi o. Àwọn ará dúró sórí ọwọ́ yẹn. Àwọn èèyàn ti ẹ̀ bẹ̀rẹ̀ sí ní sí aláṣẹ eré àjẹ, ó kàn ń fòdù owó yẹn, ó dẹ̀ fi ń rán yàn sí mi, ó ń fòdù owó, ó fi ń rán yàn sí mi, ó ń fòdù owó, ó fi ń rán yàn sí mi. Ọ̀túnba Adésínà kò lè kú. Ṣé ẹ ti sọ account number mi nù sà? Account yẹn náà ni mo ṣe ń lò ní ìtẹ́ ṣe. Ẹni ayé ń fẹ́ tí ò lábùkù kankan lára, ìyàwó ọ̀gá wa, ọ̀gá wa ni o filẹ̀, aya aláṣẹ Latif Alhaji Mutiu Badmus filẹ̀. Ah, ẹ̀yin náà gbàdé ti ṣòde yín tán, kò sí kọ́ọ̀lù thank you. Ọ̀tún wá lọ́dún mi, ọ̀tún wá lọ́dún mi. Kafaya singer, God bless you, my sister. Ìyàwó olówó olówó ni, ìyàwó ọ̀gá wa, ọ̀gá wa ni. Filẹ̀, Kafaya singer, ẹni táyé ń fẹ́, ẹni ayé ń fẹ́ tí ò lábùkù kankan lára. My very humble sister. Pause that, pause that. Mi like it, transfer ńkọ́? Ah, ọlọ́mọdé ayé rẹ̀. Èèyàn bàbí ti dé, èèyàn alájà mẹ́rin àmàkíkí, èèyàn alájà ó ti bí àzíza. Filẹ̀. Ó yá.
Mo kọ́kọ́ lọ́wọ́ bá wọ̀ iná yìí. Wà lọ́wọ́ ọba tó ń nani tẹ́ tó ń sáré. Wà ọba tó ń nani tó sì tó ń pani òòrùn. Ọlọ́run tó pani lẹ́rìn tó sì ń pani lẹ́kún. Mo bá màmá mi dúpẹ́. Wọ́n gbọ́dọ̀ fún òun Manuel mo bá yín dúpẹ́. Wípé kẹ́ ẹ dájọ́ tó ọjọ́ kó láyọ̀ owó mo bá yín dúpẹ́ fọlọ́. Mo wá ṣe ìfàjọ́jú ẹ̀dá. Àgbàgbé ọ̀rọ̀ tó ké. Èmi ṣe bá bàbá mi lọ. Alẹ́ mo ṣe bá bàbá mi lọ. Ojú tó lé. Mo lọ́kùnrin lóbìnrin ọ̀gá ńlá lọ́mọdé lọ́gbà lágbà òwò tó bẹ̀ ní ìlànà. Ẹ̀wọ̀n àwọn ọmọ ilé ìtàgé bẹ̀ sí. Àti bí wọ́n dá. Number one. Number one artist lọ́dọ̀ ní entertainment tó wà. Sàbáyà tó bá jẹ́ mo lọ́jọ́ kùnrin Sàbáyà. Tó jẹ́ lójú pé mo lọ́jọ́ kùnrin tí bá ráyè dáadáa. Yes, tí bá lọ́jọ́ kùnrin bóyá lẹ́yìn ní bàbá gbé. Ṣùgbọ́n kì í ṣe jókìrì. Kí wọ́n sọ pé mo fẹ́ kọ́ wá ní entertainment tó ìyá yàrá ṣe máa ṣe é ṣe o.
Olúwa dára sí mi, alájà yé túnlé. Aṣíwájú 43, ìmùlẹ̀ tèmi àkìní wáyé àkọ́rọ̀ aṣíwájú. Ìbànújẹ́ oní ọ̀rẹ́ ọlọ́ọ̀la oníṣẹ́ ńlá. Má fi tọ́jú àjọkẹ́ adé káwùsà ara mi. Àbíbá. Alájọ kẹ́ yóò àbíbá. Àṣàbí fáyà tún sí ìgbà mi, mo kí ẹ. Àṣàbí mọ́ ọtí mọ́ ọtún mi kò sí lé o. Yétúndé. Ìjọba ọlọ́wọ́ bá ti dé òun bàbá ẹgbẹ́. Aṣíwájú ó yá ká ṣe fàájì lórí fún. Ó fẹ́ ṣe fàájì lórí aṣíwájú. Orin tó máa ń fẹ́ràn jù ó ní máa kọ́ fún. Àkìkí o. Aṣíwájú lónìí, wọ́n bí inú ọ̀rọ̀ ológo. Wọ́n bí inú ọ̀rọ̀ ológo. Bóyá káyé bí inú ọ̀rọ̀ ológo. Aṣíwájú ló káyé sí. Lẹ́yìn ìdílé síwájú. Erí lè ta àbòsí. Máa fọwọ́ tẹ̀lé. Kò sáré wà àbòsí. Ọlọ́dẹ̀ wà ṣe ọ̀gá wa. Ànábì ọmọdé ọmọ ìyàwó àti afúnni báwo àti tó bá lò Yorùbá yìí dédé ayé bí ọ̀rọ̀. Ẹ ṣe wò ní sẹ́kẹ́ torí kò sásìkò, mo fẹ́ káwọn màmá mi. Ẹ bá mi ní bàbá mi, ifá hallelujah ó bàbá mi. Àmì ìyọ̀mí ọmọ má tẹ̀wọ́ kí yín. Wọ́n ní sẹ́kì táwa yóò wà ní yóò. Bàbá tèmi yàrá ọmọ aláìka yóò wá sí bàbá. Máa sí bàbá bá tèmi ọlọ́jọ́ ẹgbẹ́. Ọ̀tá tí ẹ fi ń pọ̀ wá o, òní aláṣẹ lọ́wọ́ wa, ó ti yá ìyàrá. Àdìgbà àtọ́jú olórí dáadáa, ó ti yá. A sì ká àtúntò ní òkú, ó ti wá àlàáfíà. Ìsọjí kú kalẹ̀ ní ibẹ̀ yẹn o. Sàwáìkà, mo kí yín dáadáa, Aláàjì Mọ́fì mo kí yín. Aláàjì Ṣàláwá nígbà ní gbogbo yín láti. Fàmì òyìnbó ní ìyá lọ́wọ́ ọba tèmi kó máa bá yín ọ̀rọ̀. Mo kí máa tèmi. Jùmọ̀ ẹ̀ẹ́dẹ̀ bàbá tèmi. Gbogbo ẹ̀yin bàbá mi tó bẹ̀ ní ìkálẹ̀ òkòrò. Gbogbo ẹ̀yin bàbá lọ́wọ́lọ́wọ́. Gbogbo ìdílé pátápátá. Ìbànújẹ́ òní kọ́ yìí ò lẹ́nu. Easy function. Easy control. Easy control. Easy control. Easy control. Is control. Mi ò fẹ́ kó pariwo. Torí Dọ̀tun Emmanuel, Olúwa, Olúwa. Omi kúrò láti ṣòro síkà. Omi lọ sáàfì. Omi lọ sáàfì. Ayé mi ò. Lẹ́yìn Olúwa. Omi kúrò láti ṣòro. Aláṣẹ́yà. Omi lọ sáàfì. Ayé mi. Ó yá sọ pé mú mi lọ sí ibi gíga tó ga jù láyé o, mú mi lọ sí ibi gíga. Olúwa jọ wọ́n wá fẹ́ mi sí. Nínú ayé ìtọ́jú Emmanuel kò fẹ́ dúpẹ́ fọlọ́wọ́. Àmì I just want to say, Bàbá o, ẹ ṣé.
Ọ̀gá wa Abdulwasi Olùgbàyè, aláṣẹ ilé.
Ṣé mo lè rí 10,000 nínú 10 million? Aláṣẹ ní entertainment. Olùgbàyè. Mẹ́ta sí lẹ́nu. Ọkọ̀ náà ń kẹ́kọ̀ọ́ ìdílé kan báyìí. Owó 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 yèyèyè. Lẹ́tọ̀ sí lórúkọ mi. Bukky Smart ní owó olódi. Jẹ́ pápá sí oṣooṣù. Ó ṣàtìpé mi ò ó ṣí. Ìmọ̀ ọ̀fẹ́ ti pẹ̀lú kùsì. Ọlọ́sẹ̀ ọ̀tàlọ́ lọ́jọ́ kìíní. Instagram Naija ló fi sí òfin. Kọ́mọ kò tọ́kì. I get many things wey I dey reason. Àbàlẹ̀ iṣẹ́ ọmọ abiyamọ. Kọ́ máa pàdé ní jẹ́ mo ṣe sí. Kíá entertainment. Kíá entertainment. Yọ̀mí bá mi kò ṣe déédéé máa ní mo kó fún mi ò ṣe sílé mọ́. Àwọn òfin sọ̀rọ̀ síbi tọkọ wà lẹ́yìn ká mọ́wọ́ lọ síbi tọ́yọ̀ wá. Àbàbà búkà ó ṣèlérí 50-50 kí tó lè ṣèlérí. I love you baby ní o tẹ́ kọ́ rí má sì mí síwájú mi ò lọ́wọ́ rí. Ayé ìwé tí ayé ìbátá. Má lọ máa fi nígbà sá. Àbò tó kájú mẹ́rin ṣe ló wá sá. Gbogbo pàgbára ló lọ mú wá. Ìjọ Jayé Kùtì ìdán. Madam Sajẹ ìdán. Yétúndé Wùmí ìdán. Àti Tóyọ̀sí Adésànyà. Madam Sajẹ. Madam Sajẹ ìdán. PQ 6040 ìdán. Kẹ̀kẹ́ Rájìkúlẹ̀ sọ́jí ìwọ̀n. Ìwọ náà pátá bẹ̀rẹ̀ sẹ́yìn mo ká ọmọ owó àti yá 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 entertainment. Àjàyè owó tí kò bá lé. Àjàyè mo ti wà pẹ̀lú àwọn àlàyé. Ìdán àìwúdá ìdán èèyàn lápàṣẹ olúwa fẹ́mi ìdán bóyá èèyàn kò dé májíláàsì. Èèyàn ti kúlé aṣíwájú. Adamsakẹ́ Adamsakẹ́ Adamsakẹ́. Ìyá entertainment olùgbàyè entertainment ìdán. DJ go go for the last one. Olùgbàyè ti ṣe kíní ìyẹn fún wa. Kẹ̀kẹ́ tó ti lórúkọ Madam Sajẹ. Mami Madam Sajẹ. I dey find something dey pay make I for me like that. Make I no die before my time. 'Cause I still get the beliefs I gonna shine. Wetin I get, wetin I get, báwa ẹ ti lò jáde. Ẹ dákun ẹ náwó kò sí ẹ̀sìn. Wọ́n tó tún máa tún wà lé. Jẹ́ wọ́n wá ní pé kàlọ́ ọjọ́ kan sí. Ọkọ̀ wá ní wákàtí ọkọ̀ náà sí. Wọ́n ní bàbá kan fẹ́ tó bá fẹ́ náà sí. Mo jápa bí mo ṣe rántí ọ̀rọ̀ ọmọ mi mi. I know say life is better. Ọmọ iṣẹ́ lè jọba, ọmọ tí bá tó lè jọba kọjá. Ó kú ọkùn ẹ̀jẹ̀ kì í kọjá. Tòde bọ́kú bọ́kú dọ̀dẹ̀ táyà mi. Tòde sómi kárí dọ̀dẹ̀ táyà mi. Ó ti bí máa gé mi wá ló mẹ́ta. Ẹsẹ̀ sísẹ̀lẹ̀ kò wé lòun ká o. Áńgẹ́lì tó pín ojú ẹ̀dá. Olùbáyé kẹ́kẹ́ ìgbéyọ̀dá. Èé kò lè máa rí báyìí lọ. Kò lè máa rí báyìí lọ. Kò lè máa rí báyìí lọ. Onígbàgbọ́ kò lè máa rí báyìí lọ. Kò lè máa rí báyìí, kò lè máa rí báyìí lọ. Kò lè máa rí báyìí lọ. Kò lè máa rí báyìí lọ. Ìyanu máa ṣe gbogbo àti wípé káyé má ṣe wá. Mrs. Agbájé inú títì close tó ní ṣe gẹ́gẹ́ ẹ̀kẹ́ tó ní ṣe gẹ́gẹ́ kẹ́ni mo ti gbé gẹ́gẹ́ kì í ṣe pé mo fẹ́ pé gẹ́gẹ́ má lọ máa wá ẹni jọ. Kẹ́mi kó gẹ́gẹ́. Kẹ́mi kó gẹ́gẹ́. Ẹ máa bẹ ṣù torí nínú kẹ́mi fi ìgbà padà fi sílẹ̀ mi ò lè ṣe rárá o. Ẹ̀mí mi ò gbé láíláí o. Ìbùkún Olúwa ló mú nílà láìsí làálàá o. Mo ti pè màmí Pátá ilẹ̀. Mo ti pé Táyé Kùtì, mo ti pé Tóyọ̀sí Adésànyà Bùnmi ọba kọ́yà. Mo ti sọ fún Pasuma Wọ̀dà. Mo ti sọ fún Akọ̀ṣe Entertainment. Ààrẹ àkàrà wùwà tó Atápàṣẹ Olúwa Fẹ́mi. Mílíkì 60/40 jẹ́ entertainment. Àyọ̀ká ọlọ́kẹ̀lẹ̀. Yétúndé Wùmí àti Madam Sẹ́jẹ́. Mo ti pé Àlàbí Àkàlà. Wípé máa fi báyìí ìyá ló máa ṣe.
Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n alájà alájì.
Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ wà ní, ẹ fi agbára pẹ̀lú ẹnájì ẹ fi ṣàmì. Gbogbo àwọn obìnrin tó wà níbí, tó wà ní ọkọ tó tún yàlẹ̀, àṣírí wọn á tú. Ẹ ṣàmì. Ẹ̀yin ọkùnrin, ẹ fi ẹnájì ṣàmì. Gbogbo obìnrin single mother tó ní good relationship, tó tún yàwó ẹ̀gbẹ́, tó tún yàlè míì, tó mú iṣẹ́ mọ́ man friend àbí boyfriend yẹn lára, àṣírí ẹ̀ á tú. Now, ẹ̀yin ọkùnrin, ẹ farabalẹ̀ káwọn obìnrin bá yín ṣàmì. Gbogbo ọkùnrin tó níyàwó ilé tó tún yàlè, tó ní side chick, agbára Ọlọ́run, àṣírí wọn ò ní. Ní láì máa sọ̀rọ̀ mọ́. Gbogbo obìnrin tó òkè, ọkùnrin la wà lórí ẹ̀. Ọkùnrin tó níyàwó ilé tó tún ṣe ṣìnà, gbogbo Ọlọ́run, àṣírí wọn ò ní. Ìsìtú ọ̀bù ẹjẹ́ àfilẹ̀ bó ṣe wà yẹn, má jẹ́ a máa sọ̀rọ̀ jù. Ọlọ́run ló dájọ́ àfihàn pẹ́ràn. Ah, ó lọ fá o. Àwọn olórin yapa síbí o. Àyọ̀ká ìyá ọlọ́gẹ̀dẹ̀ tó lóun ọmọ ọlọ́gẹ̀dẹ̀, oògùn ló fi pèrò. Ó ti lo awọ́rò. Ìwà tó dáa láwọ́rò rẹ̀. Ọlọ́run, ìkà làwọn télọ̀ míì. Àwọn télọ̀ míì, ìkà ni wọ́n. Àwọn fashion designer míì, wọ́n lè rọrùn wọ̀. Àpàdà ọlọ́jà rí pẹ́wọ̀n alájà sísà rí ojú òní tì yín o, ẹ̀ǹlẹ́ mà. God bless you. Ah, yèyé rèé, ọba all the way from United States of America. Èèyàn pẹ́rí ẹ láti Philadelphia, ojú òní tì yín. God bless you. Èyí, ah, brother mi tó rí tìrè ọlọ́wọ́ ọdún. Sùúrù lóògùn èṣù.